Jókòó president ló ń bá sọ̀rọ̀ báwọn fuck it up. Inú àwọn ọmọ tó ń kó jẹ náà ni. Inú wọn náà ni mo ti bọ́lá tán. Tí bàbá Magají bàbá máa wà rẹ̀ kọ́lọ̀ ní sùúrù Ọlọ́run ti wí. Bàbá Magají wà fẹ́ lóko pé ń wọ́n pé wọ́n tilẹ̀ kúlẹ̀ ọmọ wọn wà pé bàbá kò jọ ọdọ́run kò jọ rárá. Ẹ tẹ́ kí àmì nílé bàbá tí ń lẹ̀ wà nílé bàbá mi mo wà. Magají tẹ́ àbí ọ̀tẹ́.
يا أيها الذين آمنوا
Ẹ̀yin máa ẹni náà.
أطيعوا الله وأطيعوا الرسول.
Àkọ́kọ́ tí mo fẹ́ fi bá yín sọ̀rọ̀ lálẹ́ yìí òun ni pé ẹ̀yin tẹ́ bá gbọ́ lọ́wọ́ ọba gbọ́, ẹ gbọ́ lọ́wọ́ ọba gbọ́ yányán délẹ̀ lára Mọ̀ṣẹ́ Bọ́lá tán, ẹni fi Ọlọ́run lára Mọ̀ṣẹ́ Bọ́lá tán, òun ní lò ní afẹ́ akọ, òun ní lò ní lọ́wọ́ báyìí, òun ní lò ní o. Ẹ̀yin Ọlọ́run bá gbé nǹkan fún sòrò ó fún sòrò bá fẹsẹ̀ wọn sẹ̀. Babangida ló kó bá Nàìjíríà débi abadé, pósítà ló tún tẹ̀ yìí. Ee Mọ̀ṣẹ́ Bọ́lá ọlọ́mọdé òfòsì lo ayé.
Àmín.
Òsì ọ̀dà òsì bá ọmọ Nàìjíríà dé kò pé àwọn kankan pé Ọlọ́run IBB ló yẹ kó ṣe 2011 àmọ́ sáàpù rí Babangida ló gbé wá níjó ti dá sáàpù rẹ̀ láti gbádùn Nàìjíríà mọ́dún ní ilẹ̀ pósítà kí àwọn kan wọ́n tún wá ń lẹ pósítà. Ìbàdàn ìlú rẹ̀ wọ́n ní máa bọ̀ máa bọ̀ wá kàǹpé òun náà lé wa wọ́n pè lọ́wọ́ ní pé ẹ sà Ìbàdàn ọ̀yá yẹ̀yẹ́ mọ́ wá yìí o, wọ́n gbóná kẹ́ báyìí o, kọ̀ wá lè lọ. Àárán ro ni àwọn oró kan bẹ àfikẹ́yìn ọ̀ràn ìyá Buhari, àwọn oró kan bẹ àfikẹ́yìn ọ̀ràn. Ọ̀dà ayé là mú fa ọdún 8 òtún fẹ́ kú àgbàtà pariwo lọ́ọ́ lo step aside. Ẹ dákun ẹ wo Nàìjíríà, iná lẹ́gbàdùn ní ọmọ Nàìjíríà àbó mi wọn bá láwọn jẹlẹ́rí mo ti bọ́lá tán gbogbo ibikíbi ní zone ní gbogbo ibi tí màlúù wà jọ̀wọ́jà rẹ̀ ọmọ débẹ̀ tọ́lọ́mù bí í jọ kìámà ọlọ́wọ́ bí ọ̀gá. Ẹ̀yin ẹ wò ọ̀dà lápẹ̀júwe, for example, my dear brother, Èkó la wà yìí. Ǹjẹ́ gbogbo ọ̀nà Èkó pátápátá Agége Èkó ni abẹ́ẹ̀kọ́ ni? Ẹ lọ wọ̀nà, ẹ wọ̀nà yàyí, ẹ wọ̀nà Agége, bẹ́ẹ̀ bá jẹ́ wàá rí gbogbo ẹ̀, ẹ kọ́ ní sọ̀nà Kàpító ẹlẹ́nlò òkè kòtò, bẹ́ẹ̀ bá lóyún ọ̀sẹ̀ 2, bẹ́ẹ̀ bá rọra àfikọ́ wálẹ̀ sáré Èkó kọ́. Ẹ tún wà lọ ọ̀nà àwọn ìlú kan bí à ń lọ Jẹgun Èkó ni wọ́n ń dìbò bó làwọn aláṣẹ wọ́n ṣèrò jọ wájú Ọlọ́run jọ àlùkìyàmọ̀ báyìí. Mo ṣe bọ́lá tán yà á múra tètè yà á sọ pé ó ti ro tiẹ̀ ṣe tiẹ̀ dáadáa. Eléyìí sàgbákò wájú Ọlọ́run, eléyìí màdánà wájú Ọlọ́run. Ẹ wò bá a ti máa dù tẹ́lẹ̀ tẹ́lẹ̀ mo ṣe bọ́lá tán ipò wọ̀nyí lẹ̀ máa dù wọ́n á sì dúpọ̀ ẹ̀ pírẹ́sẹ̀ntì kankan àìdù lè máa mú àwa àbá àti ń dù lè máa mú ìgbàdí tí ń bẹ́ ń di ẹlòmíì lérí yọ̀jẹ̀ lè máa mú. Ó rí i pé ayé àmọ̀bí ti ń yé sí wọ́n wá gbádìí ẹ̀yà adìẹ kan iná nìyá yìí ń lò ní fi ń jẹ ní fi ń gbọ́ bùkátà rẹ̀ ẹnì kankan gbé ni. Ebi wa ń pa ìyá arúgbó, ìyá wa ní ẹni ọgbàdì ẹ̀mí yìí òun Ọlọ́run. Ìyá wí bẹ́ẹ̀ huhu adìẹ ọjà jìlá rẹ̀ ẹni tó gbàdìẹ ó hu gbogbo bí apá báyìí. Ebi tún pa ìyá yìí, ìyá tún ní Ọlọ́run o, adìẹ tí ń fi jẹun, ẹni ọgbàdìẹ yìí òun Ọlọ́run. Apá kejì huhu adìẹ tún hù, ó hù délẹ̀. Gbogbo ọjọ́ tí ayé bá ti ń pé wọnú Ọlọ́run mo ṣe bọ́lá tán bẹ́ẹ̀ ni hùhù ń jáde lára ẹni ọgbà díẹ̀ àsọlọ́run Ọlọ́run wò ni ẹni Ọlọ́run bá ti gbìjà kọ́ rọra. Ẹnìkan wá ń gbọ́ pé ojoojúmọ́ ni ìyá ń ṣe ń sàǹpé ìwọ̀nù Ọlọ́run, ẹni wọn ní mọ̀mọ́ òun Ọlọ́run òun Ọlọ́run kí ni ẹ ṣe pè fún ìyá nílò tó tiẹ̀ ní ẹni ó gbé adìẹ mi kò ní dáa fún kò ní yẹ gbogbo hùhù tí ń bẹ lára ẹni ọgbà díẹ̀ ó sì wọ̀n dálẹ̀.
Allah.
Ọlọ́run ní ń gbìjà rẹ só lè dájà ara rẹ gbé ni nígbà tí sẹ́pẹ̀ wọn kí n kọ́ máa wá dájà ara rẹ jà. Ọlọ́run bá ti gbèjà ẹ̀dá àfi kó sinmi, Ọlọ́run ní kó máa gbèjà rẹ.
Insha Allah.
Eléri mà kankan.
Bẹ́ẹ̀ ti dákẹ́ yìí, Ọlọ́run ó jọ dáa fún gbogbo yín.
Àmín.
Ọlọ́run wá dákẹ́, Ọlọ́run wá ní kọ́dà bẹ́ẹ̀ tí wàá pọ̀ tó ọ̀hún lábẹ́ umbrella president wa Mọ̀ṣẹ́bọ́lá tán, ẹ̀yin governors, gbogbo olóyè ẹgbẹ́, gbogbo yín ní dákọ̀ bí bá ti dákọ̀ president. Ọlọ́run bẹ́ẹ̀ bá ti wá tẹ̀lé àwọn aláṣẹ yín ni kọ́dà fa in.
فإن تنازعتم في شيء.
Bẹ́ẹ̀ bá ń wá ń fa nǹkan kan mọ́ra yín lọ́wọ́ nílé ẹgbẹ́, bẹ́ẹ̀ bá ń lọ nǹkan kan mọ́ra yín lọ́wọ́ nílé ẹgbẹ́, bí gbọ́nmi sí omi òtó tó bá fẹ́ ṣẹlẹ̀ lérí ọ̀rọ̀ kan, lérí àbádòfin ni, lérí nǹkan kan ní ẹ̀yìn máa faruddu ila Allahi.
فردوا إلى الله.
Mọ̀ṣẹ́ bọ́lá tán àtọ̀mọ̀ ẹgbẹ́ ọlọ́run faruddu mọ̀rùpá lè jò kán dé. Ẹjẹ́ àtúwolú ẹ o. Ibà àwọn wọ̀kìlú mọ́nu ìní rìn bíi tí ń lọ ọjà ẹ̀sẹ̀ ń Ọlọ́run ló pe tiwọn bẹ́ẹ̀ yóò bá jòkó tán nísìnyí àárín kankan wí. Lọ́nkùsẹ́ wọ́n sì tún dà tẹ̀lé òun náà lẹ́yìn, òun náà tún láwọn ọmọ kéwú. Nǹkan bẹ láyé tá a wá lò yìí. Arúgbó ọ̀dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Alhaji Saheed Òṣùpá ó ti jókòó lẹ̀ nínú àwọn tá à ń retí ni ó ti dé. Ẹ jẹ́ mi wá gé tèmi pépèpé mo ṣe bọ́lá tán. Ọlọ́jẹ́ ọ̀rọ̀ tí mo wá fẹ́ bá Mòṣe sọ ni.
Alẹ́.
Mo ṣe bọ́lá tán. Gbogbo ẹ̀yin ọmọ ẹgbẹ́ man níbi tí mo ti fẹ́ ṣàdúrà ní lọ yìí. Ẹ ṣàjẹ́ gbogbo àwọn ọmọ ìyá wa yìí ọlọ́jọ́ òkú náà. Arúgbó lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Ẹ̀dá pọ̀ lọ́dọ̀ Ọlọ́run. Lòun tún rìn gbígbà wọn ń wó ẹsẹ̀ yìí. Mo ṣe bọ́lá tán dákun jẹ́ tètè ṣàdúrà.
Alá.
Bẹ́ẹ̀ yẹn bá jòkó tì yín nìyí, òun ló di márùn. Mo ṣe bọ́lá tán wá tẹ́tí ìdí ń jẹ́ àlá òun ni ká pè yẹn sọ̀rọ̀ pé dákun listen to me.
Ya umara azali kaumi.
Ẹ̀yin tẹ́ jẹ́ eléyìí nínú ẹgbẹ́ man ẹ̀tẹ́tí àlá.
Alá.
Governors pátápátá nínú ẹgbẹ́ man ẹ̀tẹ́tí.
Alá.
Gbogbo ohun tí ń bá ń jólóye ẹgbẹ́ yanyan tẹ́ ẹ di ẹgbẹ́ mú nínú ẹgbẹ́ man ẹ̀tẹ́tí.
Alá.
Kódà ọmọlẹ́yìn nínú ẹgbẹ́ ẹ̀tẹ́tí.
Alá. Ya umara azali kaumi.
A àfa ní tẹ́tí sí mi, ìwọ tó jẹ́ eléri tó jẹ́ eléri fáwọn ẹgbẹ́ yìí.
Kullu amiri.
Kullu amirin bitashdid ala lam.
Kullu amiri. Akramakallah. Kullu amiri.
Gbogbo eléri mo ṣe bọ́lá tán. Kullu amiri gbogbo eléri ìbáàjọba lu eléri ni ìbáàjẹ pírẹsidẹ́ǹtì bó ti jẹ pírẹsidẹ́ǹtì mo ṣe bọ́lá tán eléri ni ọ́ tí wọ́n sì recognize rẹ láyé lónìí. Eléri ni ọ́, eléri pọ̀ àwọn tí máa kólẹ̀ òun náà wọ́n lé lérí eléri lòun náà wọ́n sì àwọn respect òun náà. Gbogbo tí bá wá ń jẹ́ lérí yányá pátá ẹ̀yẹ̀gbẹ́ man.
Iza arada alla yatafarraqa qawmahu.
Tí ń bá ń lérò pé Ẹgbẹ́ tí mo jẹ pírẹ́sẹ̀ntì lélẹ́rìí ìfẹ́ kó túká. Ẹgbẹ́ tí mo jẹ pírẹ́sẹ̀ntì lélẹ́rìí ìfẹ́ kó fọ́nká. Ẹgbẹ́ tí mo jẹ pírẹ́sẹ̀ntì fún wọn yìí mo ṣe bọ́lá tán ìfẹ́ kó fọ́. Eléri tí ń bá ń ti ń rorú ẹ̀.
ويبغي النجاة من عند الجبار.
Ẹ dákun upman.
Fine music.
Irú eléri bẹ́ẹ̀ ìtún wá ń tún rò pé o mo sì fẹ́ là lọ́dọ̀ Ọlọ́run, mo fẹ́ kí n kó ẹgbẹ́ yìí là kí wọ́n soríire bí mo ṣe bọ́lá tán ti ń rò yìí.
لا يقل أنا.
Mo ṣe bọ́lá tán mo máa fọwọ́ sọ àyà pé èmi pírẹ́sidẹ́ǹtì ni mo sọ bẹ́ẹ̀. Eléyìí tí bá ń ṣe bẹ́ẹ̀ ẹgbẹ́ ọ̀fọ̀. Eléyìí tí ń bá sọ pé àfẹ́mí àfẹ́mí yọ bọ̀ ẹgbẹ́ jẹ́. Mo ṣe eléyìí tí ń bá ń pé ìtì ń bá sọ lágbẹ́bọ̀dọ̀ gé yọ bọ̀ ẹgbẹ́ jẹ́. Àfikún ọmọ pé ẹ̀yin àtẹ̀mí ntẹ́ bá ti fẹ́ òun ni mo ṣe, èmi mo ṣe bọ́lá tán. Ntẹ́ bá ti wí mo kùn yín lérí ẹ̀, àmọ́ ẹ sì wówó báyìí ṣé ká tún ṣe báyìí tí wọ́n bá láwọn gbọ́ ọkọ̀ jù ọ lọ. Níbi wọ́n bá ń lọ ní ọ lọ. Níbi wọ́n bá ń lọ ní ọ lọ.
ويحفظ تسع خصال.
Mo ṣe bọ́lá náà ọ wà á lọ sọ nǹkan mẹ́wàá, nǹkan mẹ́sàn-án ọ wà á sọ látàlẹ́ yìí. Ó ní Bukhari Musa ló wí bẹ́ẹ̀, lọ́ọ́ sọ nǹkan mẹ́sàn-án gbogbo ẹni tó bá ti dé lérí láyé. Ẹ̀yin governors nínú ẹgbẹ́ man ẹ̀ lọ sọ nǹkan mẹ́sàn-án. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá di ipò mú ẹ sọ nǹkan mẹ́sàn-án ẹ máa sọ.
الأول.
Mo ṣe bọ́lá tán pírẹsidẹ́ǹtì wa àkọ́kọ́.
حسن الخلق.
Eléyìí gbọ́dọ̀ níwà tó dáa. Ó gbọ́dọ̀ ní ìwà tó dáa.
أكرمك الله.
Enínú.
لأن الناس لا ينسون صفاته.
Bọ́ ọ bá níwà tó dáa pírẹsidẹ́ǹtì wa mo ṣe bọ́lá tán. Bọ́ ọ bá níwà tó dáa tẹ́lẹ̀ ní bá jẹ́ni tó níwà rẹ̀ lọ́wọ́, àwọn ẹ̀dá ti ń kó jẹ wọn ò ní gbàgbé ìròyìn ẹ̀ láéláé. Wọ́n máa ròyìn ẹ̀ lọ pẹ̀lú wa rẹ̀.
والثاني.
Mo ṣe bọ́lá tán ẹlẹ́ẹ̀kẹsàn-án ẹlẹ́ẹ̀kejì nú ẹ̀.
اللطف بالناس.
Eléyìí ó gbọ́dọ̀ láàánú àwọn ọmọ ẹgbẹ́ lójú. Ọmọ yìí ọjà ilé lọ́lọ́ fẹ́ ọjà 20,000 lọ́lọ́ fẹ́ kónú ṣọ́ọ̀bù yìí, 10,000 ló mú wa, njẹ́ ló mú yòókù wá kótó dijọ́ Sunday tá a pè mítìnì ẹ sà njọ́ Friday máa kó wa. Ó gbọ́dọ̀ láàánú wọn lójú. Eléyìí aláàánú ló gbọ́dọ̀ jẹ́ fọ́mọ ẹgbẹ́.
لأن القوة لله.
Torí pé agbára mo ṣe bọ́lá tán agbára ń bẹ lọ́wọ́ rẹ̀ lónìí lórí ẹgbẹ́ man. Agbára tó wá rí lílá tọ́lọ́hún ni.
ولا يظهر أمرا.
Kó kalẹ̀ yẹn yẹn ọmọ lọ. Dálẹ̀ báyìí.
ولا يظهر أمرا.
O tún mú mi máa mú bàbá àwọn kúkú tí ń rí ṣe nísìn. Ọmọ rí ṣe ni.